Tálẹ̀ o, bá mi tálẹ̀ o, ojú bàtà ń ojú wa ti gbá, òbí ń jìyà nítorí ọmọ, bá mi tálẹ̀ o.
Bá mi tálẹ̀ o.
Bá mi tálẹ̀ o, bá mi tálẹ̀ o, ojú bàtà ń ojú wa ti gbá, òbí ń jìyà nítorí ọmọ, bá mi tálẹ̀ o.
A kì í bá yínmíyínmí dùn níbẹ̀ láì bá èèpín dùgbà, tẹnitẹni tèkísà ń tàtàn. Bá mi tálẹ̀ mi tèmi ní.
Bá mi tálẹ̀ o, bá mi tálẹ̀ o, ojú bàtà ń ojú wa ti gbá, òbí ń jìyà nítorí ọmọ, bá mi tálẹ̀ o.
Ó bọ́ lọ́wọ́ ilá ilá kó, ó bọ́ lọ́wọ́ ikàn, ó wẹ̀wù ẹ̀jẹ̀, ọmọ onítọ̀wọ́ ikọ̀ làmì kú. Bá mi tálẹ̀ mi tèmi ní. Bá mi tálẹ̀ o.
Bá mi tálẹ̀ o, bá mi tálẹ̀ o, ojú bàtà ń ojú wa ti gbá, òbí ń jìyà nítorí ọmọ, bá mi tálẹ̀ o.
Tani yóò gba kọ́ńbó lọ́wọ́ imú? Tani yóò gbà kàtà lọ́wọ́ akitì? Kò sẹ́ni tó lè gbọ́ ọmọ lọ́wọ́ mi. Kò sí o. Bá mi tálẹ̀ mi tèmi ní. Tèmi nìkan.
Bá mi tálẹ̀ o, bá mi tálẹ̀ o, ojú bàtà ń ojú wa ti gbá, òbí ń jìyà nítorí ọmọ, bá mi tálẹ̀ o.
Ojú olóko làgbàdo ṣe ń gbó, lójú òbí lọmọ ṣe ń dàgbà, ìran ọ̀gẹ̀dẹ̀ igbódò yàgàn. Wọ́n igbódò yàgàn. Bá mi tálẹ̀ mi tètè tètè mi ní.
Bá mi tálẹ̀ o, bá mi tálẹ̀ o, ojú bàtà ń ojú wa ti gbá, òbí ń jìyà nítorí ọmọ, bá mi tálẹ̀ o.
Ẹnu òṣùwọ̀n ẹlẹ́nu ń pọ́nlá, ọmọ ẹni ò lè ṣe dí bẹ̀bẹ̀ rẹ̀ káfílẹ̀kẹ̀ wọn dí ọmọ ọlọ́mọ. Kò ṣeé ṣe rárá. Bá mi tán lẹ́rẹ̀ẹ́ o tèmi nìkan.
Bismillahirrahmanirrahim.
Bismillahirrahmanirrahim.
Alif fatataini han.
Alif fatataini han.
Alif kasrataini hin.
Alif kasrataini hin.
Alif domateni hun.
Alif domateni hun.
A in un.
A in un.
Ba fatateni ban.
Ba fatateni ban.
Ba kasrateni bin.
Ba kasrateni bin.
Ba domateni bun.
Ba domateni bun.
Ban bin bun.
Ba bin bun.
Ta fatateni tan.
Ta fatateni tan.
Ta kasrateni tin.
Ta kasrateni tin.
Ta domateni tun.
Ta domateni tun.
Tan tin tun.
Ta ti tun.
Sa fatateni sa.
Sa fatateni sa.
Sa kasrateni sin.
Sa kasrateni sin.
Sa domateni sun.
Sa domateni sun.
Sa sin sun.
Sa si sun.
Jim fatateni ja.
Jim fatateni ja.
Jim kasrateni jin.
Jim kasrateni jin.
Jim domateni jun.
Jim domateni jun.
Jan jin jun.
Ja jin jun.
Ha fatateni ha.
Ha fatateni ha.
Ha kasrateni hi.
Ha kasrateni hi.
Ha domateni hun.
Ha domateni hun.
Ayin un.
Ayin un.
Ka fatateni ka.
Ka fatateni ka.
Ka kasrateni ki.
Ka kasrateni ki.
Ka domateni ku.
Ka domateni ku.
Kan kin kun.
Ka kin kun.
Dúró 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 ń bi òde hùn, dúró bí òde hùn, tún ara fi káwọn pè.
Ka fatateni kan.
Ka fatateni kan.
Ka kasrateni kin.
Ka kasrateni kin.
Ka domateni kun.
Ka domateni kun.
Ka ki kun.
Ka ki kun.
Ọ̀dà báwọn. Ọ̀yá mọ́ bá lọ báwọn.
Da fatateni dan.
Da fatateni dan.
Da kasrateni din.
Da kasrateni din.
Da domateni dun.
Da domateni dun.
Da di dun.
Da di dun.
Za fatateni zan.
Za fatateni zan.
Za kasrateni zin.
Za kasrateni zin.
Za domateni zun.
Za domateni zun.
Za zin zun.
Za zi zun.
Rọ fatateni rọ.
Rọ fatateni rọ.
Rọ kasrateni rin.
Rọ kasrateni rin.
Rọ domateni run.
Rọ domateni run.
Rọ ri run.
Rọ ri run.
Zayin fatateni zan.
Zayin fatateni zan.
Zayin kasrateni zin.
Zayin kasrateni zin.
Zayin domateni zun.
Zayin domateni zun.
Zan zin zun.
Za zi zun.
Tó ọ̀yá, ẹ kú iṣẹ́ ńlẹ̀, ẹgbẹ́ǹde ẹgbẹ́ǹde.
Láyé ìláyé.
Jìyà nítorí ọmọ, bá mi tálẹ̀ o.
Òkòtó.
Jíjẹ alẹ́ o.
Irú erékéré wo lẹ́ ṣe o? Tó kò bá lọ bá lójú ńkọ́? Tó kò bá lọ bá lójú ńkọ́?
Kókò bá lójú kò kan ẹni tá à ń bọ́ kò mọ̀ pé èèyàn mú.
Kí ni tiẹ̀ ń bẹ̀?
Kí ńlá ń tèmi.
Má fi lọ́rùn dà sí abojúgun lẹ́gbẹ̀ẹ́ etí èké yọ fòrò mọ́tò gbáǹdì.
Brọ̀dá fẹ́ bù mí ẹ̀rẹ̀ ewẹ̀ kẹ́ mọ́ o. Brọ̀dá fẹ́ bù mí ẹ̀rẹ̀ ewẹ̀ kẹ́ mọ́ o. Brọ̀dá jogún ètè, ó tún jogún ìdí pẹlẹbẹ. Ẹ wá wẹ̀gbọ́n ẹlẹ́nu bí ìdérí epo. Brọ̀dá fẹ́ bù mí ẹ̀rẹ̀ ewẹ̀ kẹ́ mọ́ o.
Ẹ wọ ẹ ọ gbọ́dọ̀ fọkàn o. Ọ gbọ́dọ̀ fọwọ́ kàn sọgbọ́.
Ṣé ẹ̀yin ò gbọ́ gbogbo ìgbà tó ń kọrin bú mi látẹ̀kọ̀ ni?
Ẹ bá jẹ́ kó nà kó wá mọ̀ pọ̀ Ọlọ́run ò kọlà.
Abímbọ́lá, ẹnu tiẹ̀ náà mú ẹnu ẹ mú pọ̀. Eyín ẹlẹ́jọ́ wódò látàárọ̀ tí ò gbìn ìwọ nìkan ni ẹ tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ bí ẹ̀rọ aṣọ ọmọ gbèsè. Ọjọ́ ní ọjọ́. Abímbọ́lá, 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 ẹ gbà mí. Abímbọ́lá, Abímbọ́lá, ẹ gbà mí. Bímbọ́lá, Abímbọ́lá, Abímbọ́lá, mo gbé Abímbọ́lá o.
Ládé kojú mo kóre yèyé fọ́ṣun. Ládé kojú ẹbọra tí ń gbénú omi. Ìyá mi Ewújì alágbolódò. Ẹ ti ṣèlérí fún mi pé ọmọ ò ní tọwọ́ oníkọlà mi. Kí ló wá dé? Ìdẹ lọ́wọ́, ìdẹ lẹ́sẹ̀, ìyá mi lónìí, ìyá mi lọ́la. Kí ló lè ṣẹlẹ̀? Kí ló wá lè ṣẹlẹ̀? Ìyá àbíyè ni mí, mi ń ṣe ìyá àbíkú. Ẹ ǹlẹ́ o.
Ìyá, ṣé o ti lajú?
Ẹ ó di dandan kó lajú, torí ijó ewúrẹ́ bá bí tiẹ̀ ní dìde, ijó àgùntàn bá sì bí tiẹ̀ ní nàró.
Bá má dúpẹ́ o, bá dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ọ̀rọ̀ wa wà tá a sọ.
Ṣé láàrin mi pẹ̀lú yín àbí láàrin ẹ̀yin àti ìyá ẹ̀?
Ẹ̀yin méjèèjì ni.
Ìyá, ṣé kò sí láburú?
Kó má bàa sí mi, kí n tó rùn ńlẹ̀ yìí ó bá a lè tán pátápátá ni.
Ṣùgbọ́n ìyá, ọmọ mi ò dìde.
Kò dìde lóòótọ́
o.
Ó tó tó, ariwo kọ́ o, ìrònú ò san gbèsè o, ká tẹra mọ́ṣẹ́ ló tọ́ o. Ẹ wò mí, bí ó ti dìde tí ó sì lajú ń bẹ̀ wọn, gbogbo wa láàjò ṣiṣẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Bí báwo ìyá?
Ẹ lákọ̀ọ́kọ́ ná, ǹjẹ́ ẹ tiẹ̀ mọ irú ọmọ tọmọ yìí jẹ́?
Àmọ́.
Òní lọ́dún àwò kíkú má pa wá láyé, kárùn má ṣe wá, kábòyún ilé kó bìtìbìtì rè. Bàbá lókè tó ṣọ́ wa lọ aṣọ wa bọ̀, ìkọ́ ìkọ́ mọ́ ọba. Àṣetẹ̀ṣe àṣetìdùn ta ẹni fọ̀káwa má ṣe yí á kú. Òní lọ́dún àwò, òní lọ́dún àwò, kíkú má pa wá láyé, kárùn má ṣe wá, kábòyún ilé kó bìtìbìtì rè. Bàbá lókè tó ṣọ́ wa lọ aṣọ wa bọ̀, ìkọ́ ìkọ́ mọ́ ọba. Àṣetẹ̀ṣe àṣetìdùn ta ẹni fọ̀káwa má ṣe yí á kú. Òní lọ́dún àwò.
Ẹ kú ọdún èní o. Ikú ò ní pẹ̀tà lójú ran o. Ó dẹ̀yìn Òṣùgbó ká tó gbọ́ kú ẹ̀dán o.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní kú.
Àṣẹ.
Ẹ ní rùn.
Àṣẹ.
Kókókó larọ́ta yóò mọ̀ lé o.
Àṣẹ.
Ẹ ní pẹ̀dín o.
Àṣẹ.
Mi ò wá ní fi yín ṣàwátì o.
Àṣẹ.
Ta nínú rẹ̀ dùn sí ohun tá à ń ṣe Lónìí?
Kò sí.
Irú ọ̀rẹ́ báyìí kò ní wọ́n lé gbogbo wa o. Inú tèmi dùn sígbéyàwó òní. Ká máa jó, ká máa yọ̀. Àwa láláyò ní.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó wa ń bọ̀ lọ́nà. Oníṣègùn tí ó ṣọkọ àbíkú ni.
Ẹbọ rẹ̀ á lè kàn sí i.
Òní yìí gan-an l'Abímbọ́lá ń ṣègbéyàwó láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Ìràwé ò sì ní dájọ́ ọlẹ̀ kó tún sùnkè. Ní ìsìn kíákíá àfi ká wá nǹkan ṣe sí o.
Ìyá, ẹ dákun, ẹ rà wá kalẹ̀ torí Ọlọ́run. Ẹ gbà wá, ẹ ṣàánú wa. Ẹ má jẹ́ kí ńlá wa tójú olókòkò, ẹ má jẹ́ kí kàn tójú àgbẹ̀ wa wẹ̀wù ẹ̀jẹ̀ torí Ọlọ́run.
Òtítọ́ ìyá wa, ó tó, àní ẹ má sunkún mọ́. Ṣíṣe tún kù o. Bẹ́ẹ̀ ni, ní ìsìn láì fi àkókò jáfara, ẹ wàá rè wá ọmọkùnrin kan tí wọ́n jọ jẹ́ irọ́ tàbí kí wọ́n pọwọ́ léra wọn díẹ̀. Ọmọ òun ni ó bá wa ṣiṣẹ́ yìí. Ẹ̀yin, ó di dandan kábímbọ́lá ó dúró tì á.
Àmín.
Óyá, óyá.
Àmín.
Báwọn ni. Óyá, kíá kíá kíá.
Mo ti dákẹ́.
Óyá, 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 ẹ má pẹ́ o. Ẹ̀lẹ́, ó ti tó.
Bímbọ́lá.
Àló ti tó. Ọ̀rọ̀ ẹkún kọ́ yìí o.
Mo ti dákẹ́.
Ọ̀rọ̀ ayọ̀ yìí wọ́n lé iyọ̀, ọ̀rọ̀ ayọ̀ yìí wọ́n lé oyin, ọ̀rọ̀ ayọ̀ ni wọ́n lé gbogbo wa o. Jíjẹ múmu ti wà lọ́pọ̀ yanturu, orin àtijọ́ gan ń bẹ pẹ̀lú fún gbogbo ẹni tó bá wá fẹ́ jó ni o. Ní báyìí, ẹ̀yin olórí ní kẹlọ rẹ̀ mọ́kọ ìyàwó wa, ìyàwó ti fẹ́ dé.
Fùfú rírò gbóná dé.
Mọ́líkì.
Náà bàbá, ẹ ǹlẹ́ bàbá.
Wá, mo fẹ́ rán iṣẹ́ kan nísìnyí.
Ẹlẹ́hàá mọ̀ tí ní gbọ́dọ̀ má ta fùfú mi tán.
Fẹ́nu ẹ lẹ́nu, fùfú èlò ló gbé sórí gan ọ̀dà wọ́n san gbogbo fún ẹ. Mo fẹ́ rán iṣẹ́ ni, mo bọ̀ mọ́.
Ayọ̀ o.
Àṣẹ.
Èyí tí ò ń ṣe lónìí á jóun ayọ̀ fún ọ.
Àṣẹ.
O ò ní kábàámọ̀ lórí ìyàwó tó fẹ́ ṣe lónìí o.
Àṣẹ.
Ah, ó kú oríire, ìyàwó ẹ ti fẹ́ wọlé. Adarí agbo.
Ó yèyé.
Jẹ́ kí wọ́n lọ mú ìyàwó wọlé, ìyàwó ti dẹnu ọ̀nà.
Ó dáná yèyé. Ẹ̀yin omidan wàdà. Ọtí kì í ròde ìbànújẹ́ o. Ẹ ní ròde ìbànújẹ́ láyé yín o. Ẹ lọ mú ìyàwó wá wá. Ẹ̀yin olù, ẹ tìpá bá wọn lójú, a fẹ́ gbọ́n táwọn fẹ́ fọ̀ jáde.
Abímbọ́lá wálé o, ọkọ rẹ̀ ayé ń sunkún o. Abímbọ́lá wálé o, ọkọ rẹ̀ ayé ń sunkún o. Abímbọ́lá wálé o, ọkọ rẹ̀ ayé ń sunkún o. Abímbọ́lá wálé o, ọkọ rẹ̀ ayé ń sunkún o. Abímbọ́lá wálé o, ọkọ rẹ̀ ayé ń sunkún o. Abímbọ́lá wálé o, ọkọ rẹ̀ ayé ń sunkún o. Abímbọ́lá wálé o, ọkọ rẹ̀ ayé ń sunkún o. Abímbọ́lá wálé o, ọkọ rẹ̀ ayé ń sunkún o. Abímbọ́lá wálé o, ọkọ rẹ̀ ayé ń sunkún o.
Ha! Àwa pé Abímbọ́lá kò jẹ́, ó ta kókó imú ránṣẹ́ sí wa. Òun ti gbàgbé ni wípé oníṣègùn tó láláàárẹ̀ ò ní dé mọ́, epo orí ẹ̀ á rìn jìnnà. Lẹ́yìn ìgbà tá a pẹgbẹ́ tá a pọgbà tán jó tán, làwọn ẹbí Abímbọ́lá wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Abímbọ́lá ò kì í ṣara wa. Àwọn tí wá gbàgbé ni wípé ẹni tó tó ní dámọ́lẹ̀ ó tó ní dápa.
Ìyá wa, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ní tí, ẹ ní tẹ́, ẹ ní díbàjẹ́ láwùjọ o.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ, àṣẹ. Ìyá, ẹ ní dààmú.
Àṣẹ Èdùmàrè.
Àwọn irúnmọlẹ̀ ò ní padà lẹ́yìn yín.
Àṣẹ o.
Ṣé ẹni tójú bá fọ́ kótó ẹ̀ kì í parẹ́ lágbárí, ẹ ní parẹ́ lókè èèpẹ̀ láéláé. Ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín gidi. Ah, Abímbọ́lá tèmi.
Kò tọ́pẹ́. Ẹ wò mí, ọmọkùnrin ló yẹ á dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù. Bẹ́ẹ̀ ni, torí bí ò bá síṣu kí làbá máa pè níyàn, bí Ò bá ságbàdo, kí làbá máa pè lẹ́kọ̀ọ́ yangan? Bí ò bá sí tiẹ̀ ni, Abímbọ́lá ìbá ti rìn jìnnà. Ẹ wò mí, àfi kẹ́ ẹ yá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ dáadáa.
Ìyá Ọ̀ṣun, òun gan fúnra ò tí ì mọ rírì oore tó ṣe. N tí màá ṣe fún láyé yìí láéláé ló yóò máa dúpẹ́ pé òun ṣoore kan. Ẹ ṣé, mo dúpẹ́.
Kò burú, ẹ ò dáa, èyí nǹkan àwògedengbe.
Málíkì.
Ẹ ṣeun.
Ọlọ́run lànà sí rẹ̀. Málíkì, nígbà tí ẹ láàrin ọkiri fùfú tó wá jókòó àyín tó wá ń ṣe ẹlẹ́sìn rìn bí. Báyìí báyìí báyìí. Ewé sọlá, ewé sọlá.
Ẹ dákun, ẹ padà, àwùsùn bí láì.
Ọdún náà mọ́mọ́ ńlá.
Ta ní ọmọ yìí ta ewé sọlá. Wọ́n ní wọ́n ṣe ewé sọlá, àríkéwù sọlá lórúkọ tèmi jẹ́. Ẹ bá wọn pè ní ewé sọlá mọ́. Ah, irú wa wọlé wí bí ibà ṣe ọmọ kéwú tí ọ kẹfìrín ibi ẹ tí mọ́mọ́ lọ tó wá sọ pé àyín lẹ mọ́mọ́ wá, ìwọ ṣe mọ̀ pé bí lẹ mọ́mọ́ wá fún mi.
Níwọ tá àjọ ń jẹ́wé tá à ń jẹ́gbò tẹ́lẹ̀, ọ̀gẹ̀dẹ̀ wá wo kòkó yè tán ó ló digi burúkú, ẹnu ẹ̀ lọ́wọ́ àwọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ó ríra rẹ wò.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun bẹ́ẹ̀. Kò sí ti mẹ́tàlá yóò fi mi ṣe, èmi mo wí bẹ́ẹ̀. Wàláhì tàlà kò sí ní tá fi mi ṣe. Ẹ kàá bá ń gbọ́, kò sí ní tá fi mi ṣe. Ẹ wo, ẹ jẹ́ wọn á wí nǹkan kan fún yín o. Nǹkan kan gbọ́dọ̀ ṣe àbá Málíkì. Bí nǹkan kan báyìí ṣe ẹ ti rí, ẹ rí mi wò bí ìran. Òrò orí ẹ̀ gbógẹ́gbógẹ́. Wọ́n kàtíkè fún tọ́ wá bí kèfèrí. Gbégbá fún jẹ́ lọ. Ẹ̀yin ẹ̀ṣẹ́ bọ̀ yìí.
Àwa lọ ṣẹ́ bọ́, àwa lọ ṣẹ́ bọ́, ojú rẹ̀ ọjà, èmi mo wí bẹ́ẹ̀. Ewé ṣọlá, ojú rẹ̀ ọjà.
Ọlọ́run àlàáta yìí.
Ẹnu ẹ̀ lájọ wa.
Fẹ́ rí ìwé yẹn gbà àbí ṣé kí kúkú gbà ń sìn?
Àìrọ́, má gbà ń sìn, jẹ́ kémi náà lọ kà títí alẹ́, wàá dé wàá bá mi wàá wá gbà ń bí tí ń bá wà.
Níbo mo mọ̀ tó ń lọ, ṣó dágbére fún mi nígbà tí mi ò lájẹ̀?
Ó ṣàfẹ́ mọ̀ bí àbí?
Tó bá sọ, tó bá dẹ̀ sọ, wàhálà ẹ̀ nìyẹn. Èèyàn kan kì í gbélé mòjò dóko.
Anyway, Kazeem ló ń bọ̀ wá gbé mi jáde.
Kazeem wo nìyẹn?
Kazeem Okunola tí kò pé méjì tó rẹ́yẹ méjì ò kì í jáde ẹ̀.
Oh, Kazeem yẹn ni. Ńgbà wo lẹ pàdéra yín tó fi di pé ẹ̀ ń sáré gbéra yín jáde?
Wọ́n á bẹ̀rẹ̀ story tiẹ̀ ni.
Make you know for sure say you go there. We go make 'em dey happen like say today now. Everybody buy day. This kind body you go rock 'em only once in a year.
Oh. Ewu ẹ títí. Oh God. Oh God. I got love.
Báwo ni baby?
Hey baby. Mo okay.
Báwo lọmọge?
Mo wà okay. Ṣé wọn náà wà alright? Ó bàjẹ́ rárá o. Ẹ̀dẹ̀ kú gbádùn.
Ìgbádùn ṣá. Kò sí gbádùn kankan lórílẹ̀‐èdè yìí. Tá bá ṣàyò ká máa pánu ni. Nígbà tó jẹ́ pé àwọn tẹ́bi ń pa pọ̀ ju àwọn tó ń kọrin ayò lọ. Tìkanra tìkanra làwọn boys fi ń rìn ìgboro, ọgbọ́n kan là ń dá sí.
Òótọ́ ni, kọ́lọ́n ṣàṣàánú wa ńlẹ̀ yìí.
Ń bá mi.
Anyway, tó bá ṣe máa jẹ́ ọ̀rẹ́ mi, máa pè ẹ́ lórí aago.
Ayé orí ẹ̀.
Alright, go take care.
Okay, bye. Nígbà tí ò ní kí èèyàn kó bàjẹ́.
Ẹ ibẹ̀ ni mo wà báyìí. Ẹ down, ẹ down. The boy scatter. Guys, scatter.
Let's go.
Ah, Ọlọ́run ọba o. Nǹkan tá a máa jẹ ni mo ní kí n sáré lọ get. Nígbà tí màá fi padà wọnú yàrá mi ò bá mú. Gbígbé Ó tí màá gbọ́ ni wọ́n sọ pé ó ti kú yìí.
Kò ṣe dákẹ́ ẹnu ẹ̀ ẹ́ lẹ́yìn ìgbà tó lóun bá ti gbèjà ẹ tán tó yẹ kó gbàlù kó máa jó. Ṣé o mọ̀ kúta yìí pé ẹjọ́ wa ni nǹkan tá à ń sọ ìkọlà máa máa sọ.
Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́, nǹkan tí odó bá ti dé báyìí kò gbọdọ̀ ríta mọ́. Ó ṣojú mi lásán báyìí, oṣù 6 ni lórí èlò àti èlò. Ẹ àló ti tó.
Kazeem.
Pẹ̀lẹ́ ṣe yìí, lóun ní jẹ́ arírú ẹ̀ mọ́. Ọlọ́run àforíjì, Ọlọ́run á dẹ̀ máa ṣọ́ wa.
Àmì wọ́n sálẹ̀ àti close chapter yẹn, àti sọ àti parí. Ẹ má jẹ́ ká tún máa yìnbọn sí ìlú tó ti tún tán ready. Ṣùgbọ́n.
Jọ kí ni tiẹ̀? O ò ṣe fọ̀rọ̀lẹ̀ fọlọ́rọ̀ kò sọ. Ìṣòro màá ní kí brake pad ènìyàn ti jẹ́ o.
Má bínú, sáré ẹ̀ là ń sọ fún ẹ, torí tó bá délẹ̀ tán agbára ẹ̀ kò ní ká mọ́.
Kí ni mo gbọ́ tó sọ́n sísìn yẹn? Agbára ta ni ò ní ká? O pátá parí ẹ̀, ẹ̀ẹ́rán wọn kó wá pè mí náà, tó bá dẹ̀ pa mí, definitely wọn ò lè pa sáré mi láéláé.
Ẹ dúró náà, ẹ̀yin girls, ẹ dúró náà. Tí a bá ń ta ká máa tọ̀ o, torí tí a bá tọ̀ ó lè dẹran rìn dín. Ẹ gbọ́n ná, ta ni wọ́n ń pa? Ta ló pààyàn? Ẹ jẹ́ kó yé wa.
Ọkọ ẹ̀ ni. Àbúfẹ́ ló mọ̀ sí ni. Down now. Ọkọ tántálá ni. Boyfriend mélòó ló ní nínú ọgbà yìí? Àbí ṣé Gentle Solo kì í ṣe boyfriend ẹni? Tàbí ṣùgbọ́n kọ́, ojú mi ló ṣe Gentle Soul ló pa Kazeem.
Gentle Soul ló pa.
Yes, òun ló pa á.
Tálẹ̀.
Wáná wáná wáná.
Lẹ́nu ẹ̀.
Ibo ló dà? Sọ fún mi, mo ní ibo ló dà? Ẹ wo ẹ̀yin girls, wàhálà sùn báyìí, ẹ lọ tọ̀. Ẹ ọ̀rẹ́, kí ni tiẹ̀ pẹ̀lú tiẹ̀? Sọ fún mi, kí ni tiẹ̀ pẹ̀lú tiẹ̀? Èyí tó jẹ́ pé ẹ kàn ń yọra yín jẹ ni. Ṣé wọ́n jẹ́ fiancé ẹ̀ ni? Ṣé wọ́n jẹ́ fiancé ẹ̀ ni? Ó jẹ́ wábì kan lọ sinmi sí.
Wọ́n á pààyàn òṣì.
Mo ló ti tó, mo ló ti tó.
Kó jáde bí bàtà rẹ̀.
Alẹ́.
Ìṣíndíjú ìkòròdíjú kọmọ olódò má bàa fàtó mi mu. Ṣé o mọ̀ pé àìtódò tọ̀ sí ni? Tó bá wùn sìn kó lajú, tó bá wù kọ̀ọ̀kan kó lanú lẹ̀, kí ló kàn mí? Ẹ̀yin lé mi pààyàn ní kọ̀rọ̀, tí bá pààyàn ní gbangba, bàbá ńlá kú bàbá ta ló fẹ́ mú mi ná? Ẹ èmi máa nì, èmi ò máa jípa níbi ikú. Ọjà àmàlà yìí ọ̀tọ́jú ẹlẹ́dìyẹ ti bọ́nú omi gbígbóná. Gentle Soul kò sọmọ náà nínú ọgbà yìí, kò tí ì sí.
Bọ́ọ̀dẹ̀jì, kí ló fẹ́ rí gbà nínú ìpànìyàn yìí? Dèjì, ò dẹ̀ jọ ṣèlérí fún mi kò ní wà burúkú yìí mọ́ jọ. Dèjì.
Màmá rò.
Ẹ́.
Ọ̀nà tó bá gba abẹ́rẹ́, ó di dandan kó gba ológìnní. Ọ̀nà tó bá ti gba ológìnní, ó gbọ́dọ̀ gba ọmọkùnrin tó bá yàkín. Má bẹ̀rù, má fòyà, kò síjà o, ìkìlọ̀ lásán ló wà. Ǹjẹ́ o ti gbọ́ ìtàn ìwọ̀fà Àlàbá rí? Ìwọ̀fà Àlàbá ló ní òun rí òkú gbígbẹ lórí obì. Wọ́n ní gbogbo ohun tójú bá rí kọ́ lẹ́nu máa ń sọ. Ìwọ̀fà Àlàbá ní gbogbo tójú òun bá rí pátá lẹ́nu òun máa sọ. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹnu ìwọ̀fà Àlàbá rán lọ sọ́run ọ̀sán gangan. Mo fẹ́ kó ṣú ẹnu ẹ kí ẹnu ẹ márùn ẹ lọ sọ́run ọ̀sán gangan, kó má bàa padà fẹsẹ̀ sílẹ̀ máa fẹnu kọ. Ó gbọ́.
Kálukú ló ń kọrin ìlú ẹ̀. Ọmọ Ọ̀yọ́ ẹgbẹ́ Ọ̀yọ́ ga o. Kálukú ló ń kọrin ìlú ẹ̀ o.
Ají ṣe bí Ọ̀yọ́ láàrin. Ọ̀yọ́ ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ẹkú àná òdùn bí ẹkú òní, ẹkú òní òdùn bí ẹkú múra sílẹ̀ ọ̀la, ẹkú ọjọ́ mẹ́ta.
Ẹ kú ọjọ́ gbọ́dọ̀ bí ọwọ́ aṣọ. A kú pàdé òní. Gbogbo ohun tó yẹ ká yanjú pátá la ti yanjú. Ọ̀rọ̀ aṣọ tí a máa wọ̀ lọ́jọ́ náà nìkan ṣoṣo ló kù tí àti ìforí ìkòkò ẹ̀ṣọ́ dúnrún. Àbá méjìlẹ̀ ló wà nílẹ̀, àbá kámáraṣọ àti àbá káraṣọ. Tí a bá gbà bá káraṣọ wọlé, irú aṣọ wo la fẹ́ rà? Àbá lọ́tún, àbá lósì. Ó yá, àbádà, àbádà, àbádà.
Ajíṣe bí Ọ̀yọ́ láàrí. Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Orúkọ tèmi ni Adéjùmọ̀ Péjú. Èmi dábàá ká má raṣọ kankan, ká wọṣọ ta ní ilé tẹ́lẹ̀ ká wọ̀ wá. Torí tẹ́ bá tiẹ̀ máa wò ó gan, àwọn ẹgbẹ́ tó kù gan wọn ò raṣọ. So èmi fi pé ká má raṣọ kankan.
Omidan Adéjùmọ̀ ti mú àbá kámáraṣọ wá. Ta ló kéjì àbá yìí?
Ajíṣe bí Ọ̀yọ́ láàrí. Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ẹ wò ó, ní tèmi o, mo dábàá wípé ká raṣọ. Nítorí pé tí a bá raṣọ, a ò ní lè gbé orúkọ wa yẹn lárugẹ. Ajíṣe bí Ọ̀yọ́ láàrí. Ẹ gbé yẹ̀wò.
Ajíṣe bí Ọ̀yọ́ láàrí. Wọ́n ní àwọn má bàa káraṣọ wá gẹ́gẹ́ bí orúkọ wa. Ta ló kéjì àbá náà?
Ajíṣe bí Ọ̀yọ́ là ń rí. Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Orúkọ ti tèmi ni Alábí Olúwatúnmiṣe. Èmi náà kéjì àbá karaṣọ.
Ajíṣe bí Ọ̀yọ́ láàrí. Àtẹ̀kọ́ ní akọ̀wé wa ti nọwọ́ tán nọwọ́ tán nọwọ́. Ẹ jẹ́ ká gbọ́n tí akọ̀wé kan wúrà náà fẹ́ sọ sọ́rọ̀ tó wà lẹ́yìn.
Orúkọ tèmi ni Bídèmí Awúlérè. Ẹ má jà gbọ̀rọ̀ ibi ẹni gbàgbà ọtí. Ẹ̀kọ́ ti fi ojú mímu hàn. Ohun tí Lékè ti sọ yẹn, òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni. Àwòkọ́ṣe ló yẹ ká jẹ́ fún gbogbo àwọn ẹgbẹ́ tó kù. Irú aṣọ tó yẹ ká mú ló yẹ ká máa sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí.
Ajíṣe bí Ọ̀yọ́ láàrí.
Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan.
Afọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n ó ní ẹ máa sọ pé kò ń jẹ́ ká pe àwọn àgbàlagbà ní wèrè. Ní báyìí tí a ti fi ẹnu kò wípé kí ara aṣọ, irú aṣọ wo gan gan ni a fẹ́ ra báyìí? Ó yá, àbá, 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 àbá.
Orúkọ tèmi ni Ajíbádé Olúwaṣèyí, ọmọ bíbí ìpínlẹ̀ Ìbàràpá lókè Ògùn ni mí. Àbá tèmi ni wípé ká mú àǹkárá, nítorí àǹkárá ló easy láti rà fún tẹrú tọmọ, aṣọ ilẹ̀ wa náà dẹ̀ ni.
Ajíṣe bí Ọ̀yọ́ láàrí. Àǹkárá yẹbẹyẹbẹ. Ajíṣe bí Ọ̀yọ́ láàrí. Ẹ àti ní àbá kára àǹkárá ńlẹ̀, ta ló kéjì àbá yìí?
Ajíṣe bí Ọ̀yọ́ láàrí. Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ọlájíre Bántálẹ̀ lórúkọ tèmi. Èmi náà kéjì àbá wípé karankara so that oníkálukú á lọ fi dára tó bá wù rẹ́.
Ajíṣe bí Ọ̀yọ́ láàrí. Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Yàyà Abdulmalik ní orúkọ tèmi. Èmi fẹ́ ka ti angle kan wò. Báwo ló ṣe máa rí ta bá mú òfì? Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣe rí tí a bá mú òfì yìí kí oníkálukú wà lọ fi dára tó bá wùn. Ajíṣe bí Ọ̀yọ́ láàrí. Ẹ wò ó, ìgbà yẹn gan-an la ṣe máa gbé àṣà wa ga. Ajíṣe bí Ọ̀yọ́ láàrí. Ó dàbí pé ẹ mọ bí òfin ṣe dùn tó ṣá.
Ẹ má jẹ́ àtorí ọpọlọ bínú ọlọ́pọlọ o. Ẹ má jẹ́ àtorí ẹwà bínú arẹwà. Ẹ má lẹ́tọ̀ àti kọ́ àbá kábàá kankan dànù. Ẹnikẹ́ni tí ó bá wò, tẹ́ bá fi agbọ̀n kan wò, á rí i pé àbá olófin náà tún dùn olóyin nínú. Kí la rí sẹ́jà gbéyẹ̀wò.
Ajíṣe bí Ọ̀yọ́ láàrí. Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká gba àbá adánidúró kankan wọlé. Àbí lórí ọ̀rọ̀ tá à ń sọ lẹ̀ yìí. Ajíṣe bí Ọ̀yọ́ láàrí, ẹ dúró ní sùúrù o.
Ṣé rí tẹ́ bá ní kẹ́ máa gba àwọn àbá kan wọlé, àní tètè kúrò níbí báyìí o.
Ẹ àti ṣe bí Ọ̀yọ́ láàrí. Gbéni mi ò gbéni. Ó ṣe wá dé ṣòkòtò bàbá rẹ̀ ló wọ̀ lọ́sọ̀dẹ̀. Ẹ kí la gbé kí la jù.
Ìwọ ló mọ nǹkan tó gbé o, ṣùgbọ́n etí ẹ̀dùnú kí ló dé táwọn èèyàn máa ń jọra wọn lójú náà. Wá ní sùúrù, ní sùúrù wa. Ta ni ẹ náà tó fi rò pé àtò bá sọ̀rọ̀ èèyàn kọ́kọ́ ò lè takò ẹ?
Ají ṣe bí Ọ̀yọ́ láàrin. Ọ̀rọ̀ tí ò bá ti dìjà, èmi ò rò pé ó lẹ́tọ̀ọ́ kó láriwo lọ. Ìtí ò bá dẹ̀ dàyàn pọ̀, àwọn bàbá wa ní kò lẹ́tọ̀ọ́ kó tú wa ká. Ẹ kí ló tó tá à ń gbà bí ẹni gbẹ̀gbọ́n tí lọ́rọ̀ lẹ̀ yìí? Ní báyìí, a máa yan ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé tí wọ́n máa lọ fẹnukò lórí ṣé káràǹkárá ni àbí ká wọ òfì. Ní báyìí, à ń ṣe bí Ọ̀yọ́ láàrin. Ní báyìí, ibi la máa fi àdàgbà ètò ti onírọ̀sì. Ẹ jẹ́ kí ẹnìkan tí ẹ̀mí bá darí kó fún aládùúrà.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, bàbá wa àti Ọlọ́run wa, wá dúpẹ́ fún àǹfààní ńlá tó fún wa lénìí láti bẹ̀rẹ̀ ìpàdé yìí. Tá a ṣe wá ń lọlé, má jẹ́ ká lọlé lé ikú lọ́wọ́, má jẹ́ ká lọlé àrùn lọ́wọ́. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín.
Àfi bí pé mi gbọ́rú ẹ̀rí láyé mi. Ó fi kẹ̀. Nírú setting wa ẹ̀. Ṣé pé èèyàn ló rò pé ó máa luko bíi tiẹ̀ ni? Ẹ jẹ́ ká wá rò pé mọ́mísì tèmi ò lò fi ilé. Ó mì pé mi ò gbọ́dọ̀ yọjú jọ yẹn.
Àbí o, ó yọ̀ dẹ̀ ni. Bí ọmọ bí tó ti fẹ́ ká máa wó fìkìrì, ṣé kò mọ̀ pé uniformity wà nù ká lu àǹkárá ni? Kí wọ́n ká gbé.
Ẹ wo, tájà bá ń sinmi, ó yẹ kó mojú náà o. Tí wèrè bá lè ṣí èrè tó ṣí èrè tán pátápátá, àmójú mọ́tò.
Jọ́sọ fẹ́ nà mí.
Tó bá insult anybody.
Jọ́sọ fẹ́ nà mí.
Tó bá insult anybody, ó yẹ kí idiot ẹ mọ̀ pé tèmi yàtọ̀.
Jọ́sọ fẹ́ nà mí ló yá nà mí.
Ṣo fẹ́ nà ni? Súnmọ́ kò nà náà.
Nà mí.
Súnmọ́ kò nà.
Nà mí.
Nínà kẹ̀. Nínà kẹ̀. Ìbéèrè ò fàjà, mi ò nà ẹ́. Ìbéèrè ló ń jáde kàn bí. Àmọ́ mo fẹ́ kó mọ̀ wípé òròmọdìẹ tó bá ní báwo ni tàwòdì, ó máa dóúnjẹ àṣà ni o.
Pẹ̀lẹ́ o, Mr. Samson alágbára. Kí ni Dáúdà fẹ́ dà fún mi náà?
Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹgbẹ́ ẹni là ń gúnṣu ewùrà pé. Àbó mọ̀ bẹ́ẹ̀ ni. Àǹkárá ta ti mú yẹn, òun náà la máa wọ̀. Mi ìtẹ̀rí bàbá ńlá kú any garden person tó lè stop ẹ̀.
Kò sí.
Ọgbọ́n òun la máa wọ̀.
Òun la máa wọ̀.
Ok, ojú ló pẹ́ sí, ọjọ́ ò jìnnà. Nǹkan tó bá jẹ́ pé àǹkárá yẹn la bá wọ̀ ǹjọ́ náà, màá wá jẹ́ kó mọ̀ wípé nǹkan tóbìnrin ò kí fi ń tọ̀, èmi á fi hàn ẹ́.
Yáyá.
Wọ́n kò sí nǹkan tó lè fi mí ṣe, ṣùgbọ́n tó bá ti join ẹgbẹ́ òkùnkùn, wọn ṣòro dámọ̀, wọn ṣòro dámọ̀. Má fi hàn ẹ́ pé obìnrin ju ọkùnrin lọ, bàtà ẹsẹ̀ mi máa fọ́mọ ẹ lórí. No, what's it feeling like? Tani ẹ náà? Who are you? Oh, they're fine. Oh, lé ọjà òṣì lọ́wọ́ agbádá kan fi ṣe wedding ẹ̀, àrìndì òṣì lọ́rọ́ ṣe òfì lọ́rọ́ idiot. Àná ta ni wọ́n bí re ṣe ìwọ bí re wọ́n bí re wọ́n àná ta ni wọ́n rí jẹ́ kí ló bá ó sọ̀rọ̀ sí mi, idiot òṣì, àrìndì ọ̀dẹ̀ ọ̀dẹ̀ òṣì.
Ọ̀rẹ́ mi, mo tún like style ẹ̀ yìí o. Ṣó fẹ́ jí ni tí ò bá ṣe pé ọjọ́ tó ti wọnú. Nǹkan tí n bá pè ò bá burú jù báyìí lọ.
Oh yeah?
Oh, well, tiẹ̀ náà bad.
Ó ṣe jàre ọ̀rẹ́ mi. Thank you.
All right.
Sori, in fact, mo ti róye wípé ìní ìyá yẹ wá.
Ó di dandan, ẹni tó bá ti róyún nínú Fúlàní, ó ti mọ̀ wípé funfun ló máa fi bí.
Ó ga sí.
Ọmọ ti dùn.
Ẹ wo, Ó terrible.
Yes.
In fact, àwọn èèyàn ò take it easy rárá. Wọ́n take it easy o.
Ọgbọ́n gbà. Ají ṣe bí Ọ̀yọ́ láàrí.
Kí ló dàbọ̀lẹ̀? Wàhálà ní ẹ̀, wàhálà ní ẹ̀. Ó ti fi hàn yí pé Ọ̀yọ́ ò ṣe bàbá ẹnì kankan. Ìrínisí nìṣe ni lọ́jọ́.
Ẹ èyí yẹ mí mo mọ̀.
Kí ni mo gbọ́ tó wí lẹ́nu ẹ̀yìn? Ẹ ó yẹ lóòótọ́. Njọ́ síta ń bẹ́ ẹ sọ, ó ṣẹ́nu fìrì bíi màálù gbé mọ́ngòrò. Yes. Òun ló fọ́n ságbádá yànkànyànkàn yìí bíi àlùbọ́sà eléwé. Ó yẹ gan. Jọ́sọ̀ wo mìíràn kó tó jáde nílé. Ó rí i pé ó yẹ díẹ̀.
Ó ti tó rẹ̀ mi.
Ó yẹ kó ya picture. Ọ̀ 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 Falẹ̀ wàhálà ti pọ̀ jù, mi ṣáà láìkẹ̀ mi láìkẹ̀. Wọ́n lè jẹ́ kí bọ̀dà ní bọ̀dà máa lọ lọ tiẹ̀. Ẹ bọ̀dà, ẹ pẹ̀lẹ́, má bínú o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa lọ lọ tí ń ṣe gbọ́.
Pẹ̀lú agbádá yín o.
1,500.
Wo jàre. Talẹ̀, mi ò láìkẹ́. Báwo ló ṣe embarrass ẹni lẹ́ni bẹ́ẹ̀ yẹn?
Ń jọjọjọ fi mí sílẹ̀. Níbo ló wà ńgbà tó ń lérí sí mi bí ẹni tọ́lọ́run padà lẹ́yìn ẹ̀? Ó sí bẹ́ẹ̀ náà.
Ọ̀rẹ́ mi, ṣé ẹni tọ́lọ́run bá ti padà lẹ́yìn ẹ̀ ló máa ń lérí bẹ́ẹ̀?
Oh, of course. Ọkùnrin tọ́lọ́run bá ti padà lẹ́yìn ẹ̀ ló máa ń lérí sóbìnrin bẹ́ẹ̀ yẹn. Njọ́ sẹ́ni àní wá àǹkárá yẹn. Pípọ́ máa sòkè dilẹ̀ ni. Ó tán.
Ẹ fi lẹ̀.
Owó ẹnu ló ní lásán bíi tàjàkàrà.
Ó ló àfikà wo fi. Ó ẹ fi lẹ̀.
Agbádá yẹn ọlọ́.
Ẹ fi lẹ̀ ní ilé.
Ẹ wo, ẹ tètè máa wọlé bọ̀, program ti fẹ́ bẹ̀rẹ̀.
Ẹ wo ìyá ẹ wo ni.
Ají ṣe bí Ọ̀yọ́ láàrí. Ají ṣe bí Ọ̀yọ́ láàrí. Ají ṣe bí Ọ̀yọ́ láàrí. Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnì. Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan láéláé. Ẹ mo dé lónìí o, kànbó lónìí mú gẹ̀gẹ̀ ló lọ́rùn kókó nítorí. Ǹjẹ́ mo ní ibo ni kí n yà sí? Dídùn dídùn báyìí ní tọ̀gẹ̀dẹ̀ mísìmísì. Ibikíbi tí n bá yà sí lọ́lá yín lọ́lé Elédùmarè, ọ̀nà náà sì ni. Ẹ gbọ́, mo kí ojú, mo kí etí, mo kápá, mo sì kí ẹsẹ̀. Mo kí àwọn èjìká méjèèjì tó ń gbàsọ níyì tí ò jẹ́ kára ó tẹ́. Mo kí ọba aládé, kábíyèsí o. Kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káṣe ọpẹ́ lẹ́nu kánrin kése. Báyìí mo tún fi àkókò yìí kí gbogbo àwọn tí a fìwé pè, lọ́kùnrin, obìnrin, ọmọdé, alàgbà, onílé, àtàlejò tẹ̀ wá. Ǹjẹ́ lágbára lọ́wọ́ Elédùmarè, ṣẹ̀kẹ̀rẹ̀ kí lóde ìbànújẹ́, ẹnìkankan yóò ní lóde ìbànújẹ́ o. Ẹ bá mi sàmí dáadáa, àṣẹ. Ní báyìí, a dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú pé ẹ̀ ń bá wa gbé àṣà bàbá wa lárugẹ. Lágbára lọ́wọ́ Elédùà, tégún bá jókòó, aṣọ rẹ̀ máa ń ṣẹ́kù ni. Kí n má fi àkókò ṣòfò, ẹ jẹ́ kí n pe omidan Ọlájíire Bámitálẹ́ láti wá bá wa sọ̀rọ̀ àkọ́sọ. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́ ẹ̀jọ̀. Ọ̀yọ́ o, ìlú àwa, Ọ̀yọ́ o, ìlú àwa, àjíṣe bí Ọ̀yọ́ là á rí. Ọ̀yọ́ o, ìlú àwa, Ọ̀yọ́ o, ìlú àwa, Ọ̀yọ́ o, ìlú àwa, àjíṣe bí Ọ̀yọ́ là á rí. Ọ̀yọ́ o, ìlú àwa.
Ajíṣe bí Ọ̀yọ́ là á rí. Orúkọ tèmi ni Ọlájíire Bántálẹ́. Ní orúkọ gbogbo àwa akẹ́kọ̀ọ́ tí a jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ọgbà yìí, a dúpẹ́ aláyọ̀ pé a pè yín, ẹ dẹ̀ jẹ́ wa. Ẹ ṣé o. Ilé ò ní lé yín o, ọ̀nà ò ní nà yín o. Ní agbára Ọlọ́run, gbogbo wa a ò ní dẹni ìgbàgbé. Ìdí pàtàkì tí ètò yìí fi wáyé ni wípé kí àṣà bàbá wa kó má bàa di àtẹ̀mẹ́rẹ̀, kò dẹ̀ ní di àtẹ̀mẹ́rẹ̀ lágbára Ọlọ́run. Ẹ mo á fẹ́ kẹ́ ẹ jókòó torí pé ètò ṣì wà lọ́lọ́kan òjọ̀kan tá a máa fi dá yín lára yá.
Ẹ máa gbádùn ara yín lénìí ni. A ò ní dàtẹ̀mẹ́rẹ́ o. Ajíṣe bí Ọ̀yọ́ láàárí.
Ọ̀yọ́ o, ìlú àwa. Ọ̀yọ́ o, ìlú àwa. Ajíṣe bí Ọ̀yọ́ làárí. Ọ̀yọ́ o, ìlú àwa. Ọ̀yọ́ o, ìlú àwa. Ọ̀yọ́ o, ìlú àwa. Ajíṣe bí Ọ̀yọ́ làárí. Ọ̀yọ́ o, ìlú àwa. Ajíṣe bí Ọ̀yọ́ làárí. Ó ti dá gbogbo wa lójú sáká wípé Ọ̀yọ́ ò jẹ́ ṣe bí baba ńlá ẹnì kọ̀ọ̀kan. Inú mi dùn, ara mi sì yá gágágá. Gẹ́gẹ́ bí omidan Ọlájírè Bámitálẹ́ ṣe sọ, a sì ní àwọn ètò lóríṣiríṣi láti fi dá ara wa lára yá. Ní àkókò yìí, ká kọ́ dúpẹ́ lọ́wọ́ omidan Ọlájírè Bámitálẹ́. Lágbára lọ́wọ́ Elédùà, ẹ máa bẹ bí ọ̀bẹ ṣe ń bẹ sùn, ẹ máa rìn lọ́nà bí àtẹlẹsẹ̀ ṣe ń rìnà. Ṣùgbọ́n láì ní fi àkókò ṣòfò, ẹ rí i pé ètò sì pọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Á láǹfààní láti pe akéwì wa kó wá fi ewì dá wa lára yá. Ẹ bá mi fún un ní àtẹ́wọ́. Ọ̀wọ́ ìlú àwa, Ọ̀yọ́ o, ìlú àwa, àjíṣe bí Ọ̀yọ́ là á rí. Ọ̀yọ́ o, ìlú àwa.
Mo rí bà, mo ṣèbà fọ́ba tó dáyé tó dọ̀run. Ìbà lọ́wọ́ Ọlọ́run ọba, mo rí bà fèèyàn. Ìbà ni ń ó fò níjú eré mi dọ̀la, ìbà ni ń ó fò níjú eré mi dìgbà mi. Ìbà lọ́wọ́ gbogbo ẹ̀yin àgbààgbà tó wà ń kalẹ̀. Mo kí gbogbo ládéládé, mo kí gbogbo lóyè lóyè, mo kí gbogbo ẹ̀yin tá a pè tẹ́ ẹ jẹ́ wá, ẹ̀ ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ ẹ bá ń sàmì ẹ̀ wìtìwìtì.
President, ẹ̀wọ̀n ní kan náà guest wa kábíyèsí ipò wọn ti dé, wọn ló ní reason táwọn ṣe pẹ́ dé.
Ǹjẹ́ ọdọọdún làárọ̀ ọdọọdún làáràwùsá, ọdọọdún làárọ̀ obì lórí àtẹ, ọdọọdún ni láṣogún, ọdọọdún ni roko sọgbọ̀n, ọdọọdún ni ká mọ́ ríra wa.
Ẹ jẹ́ kí tètè lọ́wọ́ ṣàwọn yín. All right.
Wọ́n fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ pátápátá, Ọ̀yọ́ mọ mí, Ọ̀yọ́ mọ̀kọ́, ọmọ erin tó gbigbó ọ̀rọ̀ gbàgbé ọmọ òtún níṣàn. Ọ̀yọ́ kúkúrú lọ́sàn-án, Ọ̀yọ́ gbọ́ ọ̀rọ̀ lóru, Ọ̀yọ́ tí ń fòkú gbáyé, wọn àfàlàyé wọ́sà. Ọ̀yọ́ tí bá ń kọ̀yọ́ lọ́wọ́, gbogbo ọmọ Ọ̀yọ́ tí bá ń bẹ níbi ká ẹ̀ máa sanwó bàbá tó bí yín lọ́mọ ni ẹ máa pẹ́ Ọ̀yọ́ o, ìlú àwa, Ọ̀yọ́ ìlú àwa, èmi Ọ̀yọ́ làárí. Ọ̀yọ́ o, ìlú àwa, Ọ̀yọ́ ìlú àwa, Ọ̀yọ́ ìlú àwa, ìṣèbí Ọ̀yọ́.
Kò gbé e. Kò ríǹgì ni kò gbé e.
Ṣé o lè ṣọ́ pé kò dágbére bòmí fún ẹ mọ́?
A ní kò dágbére ibi kankan fún mi. Ìgbà tó pẹ́ tí mo ti notice pé mi ò rí láàrin wa, mo ti bẹ̀rẹ̀ sí ní pe nọ́mbà ẹ̀. Tí ń pe nọ́mbà.
Ó kọ́ ló fẹ́ ó ṣàwọn àlejò yìí lásán sọ fẹ́mi náà.
Ó ti ring, ó tún ti ring. Kò gbé e.
Mo gbé ọ̀tá pọ̀ jẹ́ ní mi lọ, mo dáràn. Wàhálà dé, wàhálà dé, wàhálà dé.
Sọ fóònù ó ti wọlé wọlé. Ọlọ́run má máa jẹ́ adáràn báyìí.
Ẹ wo, ṣé ẹ ní jẹ́ ká lọ report ọ̀rọ̀ yìí fún police?
Ó better, ó better.
Ẹ wo pẹ̀sì, ẹ wo sáàdì mẹ́ ló wà. Condition tí mo bá ó bad gan. Pẹ̀sì, ẹ wo ẹja máa lọ.
Anyway, ikú tó bá yẹ kó pa ni, tó bá ṣe ni ní fìlà, ó yẹ ká máa dúpẹ́ ni.
Ká dúpẹ́ o.
Àdúrà tàdé máa gbà náà ni pé k'Ọlọ́run má jẹ́ kó mọ̀nà ẹ̀mí wa.
Àmín o, àṣẹ Èdùmàrè. Tálẹ̀, àwa ti fẹ́ máa lọ.
Yeah.
Kí Ọlọ́run mú ẹ lára yá ní kíákíá.
Àmín.
Àdúrà tí wọ́n gbà ni pé kí ó mú àlejò kúrò, kó fún ní rọ́pò, nítorí àlejò ní àìsàn jẹ́lágọ̀ ara.
Bẹ́ẹ̀ ni o.
Pẹ̀lú àjà a ní pẹ́ tó máa wọ̀.
Pẹ̀lẹ́, all right.
My blessing.
Ṣé ọ̀pá ẹ kú àbẹ̀wò, ẹ kú tọ́jú.
Tálẹ̀ tálẹ̀ tálẹ̀, ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́.
Ah, ayé àwọn ọkùnrin yóò máa lè dá o. Bí wọ́n ṣe ṣe ọ̀rẹ́ mi. Tálẹ̀ wá dẹni tí ò lè sọ̀rọ̀ mọ́.
Ẹni ìjà ọba ló máa ń pèrè lọ́kùnrin. Tẹ́lẹ̀ bá bẹ́dùn lè wá dọ̀lẹ́ po. Orí igi nìkan lẹ́dún mà ti ní skill. Pẹ̀lẹ́.
Ìyẹn bí igi bá sún wọn gì. Kí ló tiẹ̀ ṣe fún wọn gan?
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Bí ipò mọ̀wà ọ̀rẹ́ ẹ̀ mọ́. Talẹ̀ talẹ̀ ẹkùn fúnra rẹ̀. Kò sẹ́ni tí ò lè bú bó ṣe wà yẹn. Ó ti lè sọ̀rọ̀ ṣẹ ìgbà mélòó àbí?
Bí gbogbo bá tiẹ̀ ṣojú mi, wo bó ṣe yẹ̀yẹ́ bọ̀bọ́ yẹn lọ́jọ́ ayẹyẹ wa. Ẹni tí ò ní ìyá tó ń dégbò ẹ̀yìn.
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Ìwọ tó ṣe pé tán bá fìyà jẹ, kò sí nǹkan kan tó fẹ́ ṣe sí i. Mi ò tiẹ̀ doubt ẹ̀. Máà nìyẹn ló máa jẹ́. Torí ó lérí mọ́. Ó ní nǹkan tí ó kì í jẹ́ kóbìnrin tóun wá fi hàn. Ó sọ bẹ́ẹ̀.
Ó ti fi hàn. A dẹ̀ rí nǹkan kan ṣe fún un.
Àbí pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi yẹn.
Pẹ̀lẹ́.
Wọ́n gbàgbé ní 13 ń bẹ tó lè ṣe fún wọn. Òrùrẹ́ ò lè jà, ó kọ́lé tagbọ́n. Agbọ́n ló sì wá kọ́lé tiẹ̀ yìí tó dúró torótoró.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé, ẹ jọ̀ọ́ sá.
Ìyà yìí ò lè jẹ́ ẹ̀, òrán òfófó níṣẹ́ oní òjẹ́ re. Wọ́n ní baba bírídà là á pé fáàgbà bírídà là á pé ìṣọ̀dàràṣọ́ mẹ́ta tó rìnà wọ̀ lórúkọ àwọn ìyá mi òṣòròǹgà. Ṣé bí wọ́n ti sọ jìyà tó fẹ́ ká ṣe fún? Oògùn abẹnú gọ̀ǹgọ̀. Àbó rí nǹkan. Sórí wàá wá fi sínú ọ̀rá, wàá gbìyànjú láti mọ orúkọ ìyá ẹ̀. Wàá wá ka, wàá dárúkọ tiẹ̀ àti tìyá ẹ̀ sí, wàá ka, wàá wá lọ gbé pamọ́. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Iṣẹ́ lórí n. Tó bá wá fẹ́ dáríjì o, ìjọ yẹn ló máa wá lọ tù.
Bàbá, tí mi ò bá fẹ́ dáríjì ńkọ́?
Tó o bá fẹ́ dáríjì.
Láéláé.
Àwọn ọ̀yà jẹ kọjá ibi tó fẹ́ rán wọn dénú. Ohun tó wàá ṣe ni pé ó fi sínú ọ̀rá. Ọ̀rá yìí báyìí, wàá fi sínú ẹ̀. Wàá wá dé dáadáa, tó bá ti dé dáadáa tó ó dinú odò.
Kí n sọ sínú odò.
Tó bá gbọ́ pa, òjò ló kán.
Ẹ ṣé bàbá, mo dúpẹ́.
Bẹ́ẹ̀ mo wí fún ọ.
Èsì àyẹ̀wò ẹ̀yin méjèèjì lélẹ̀. Kò sí nǹkan tó ṣe ẹ̀yin méjèèjì o.
But doctor, delay yìí ti pẹ́ jù. Ọjọ́ ìgbéyàwó wa yìí náà ó tó àná.
Ẹ̀yin lẹ rò bẹ́ẹ̀, kò tí tó àsìkò lójú Ọlọ́run ni. Medically, both of you are okay.
Doctor, ẹ ṣé, mo dúpẹ́ gan. Ọlọ́run bá nífẹ̀ẹ́ yín náà. Ẹ ṣé.
Ẹ ṣé ma.
Thank you.
Yeah.
Ẹ ṣé mo dúpẹ́.
Yeah, thank you very much.
Ah, ṣé wà dáadáa?
Ẹrúgbẹ́.
Yeah. Ṣé kò sẹ́ni tó béèrè mi?
Àwọn kan gbé ọ̀kadà wá, wọ́n fún wa ní lẹ́tà bẹ̀tí mo ti fún màdámù nulẹ̀.
Okay, that's fine. Ah, ẹ bá mi clean mọ́tò ẹ̀. Ah, darling.
Báwo ni, darling?
I'm fine. How are you?
Báwo ni ibi iṣẹ́ lénìí?
Wọ́n kò bá jàre. Ọ̀lẹ ò ṣe níbi ìtànà.
Ó máa yẹ ilé ni.
Ẹ kí làgbẹ̀ mi fẹ́ máa pẹ́ lóko ṣe àfi tó bá fẹ́ jíṣu ẹgbẹ́ wa. Nígbà tá a ti ṣe tán, mò ń bọ̀ nílé tèmi ni. Ó máa dìá, bó ló ń jẹ, ebi ń pa, yá tì sí mi lára.
Ẹ mi ò sóúnjẹ o.
Ah, kí ló dé? Wọn ò open lọ́jà ni.
Wọ́n open lọ́jà, ó rẹ̀ mí ni.
Ah, ó rẹ̀. Ó dẹ̀ jẹ́ kí n organize nǹkan tó máa jẹ bọ̀ láti ta.
Má bínú, ó rẹ̀ mí. Wọ́n náà mọ̀ pé kò sẹ́ni tí ò lè rẹ̀.
Ó dà, mo gbọ́, mi ò bínú. Kí ni mo fẹ́ jẹ ń sìn?
Bóyá kó manage slice bread tó wà nílé àti butter.
Ṣé búrẹ́dì àti bọ́tà náà kì í ṣe oúnjẹ ni?
Ọjọ́ bí mi ó yẹ ká sọ ọjọ́ ọjọ́ bí ni ò bá wa sábà ọjọ́. Ọ̀gá, ẹ káàárọ̀.
Ṣé wàá dáadáa?
Òní ni ọjọ́ bí mi, ẹ rí mi tí mò ń kọrin.
Ẹ ṣe happy birthday. Ẹ máa lọ síbi Ẹ máa lọ síbi tẹ́ ti ń ṣiṣẹ́.
Ẹ kọrin orin.
Ẹ mọ ìgbà tí èèyàn bá ń ṣe gbogbo nǹkan lèèyàn fi ń ṣe.
Ọjọ́ bí mi ó yẹ ká sọ ọjọ́ ọjọ́.
Sweetheart, mi mọ̀ pé ó ti fẹ́ máa lọ síbi iṣẹ́. Ìwọ náà ni mò ń ṣe breakfast fún. Ẹ ó dáa, má bínú sí mi jù. Mo mọ̀ pé òun bínú tànà. Mo bẹ̀ nítorí Ọlọ́run, má bínú. Ṣó ti gbọ́? Wo jẹ́ ǹsán kan fún ẹ. Kò ń ṣèwọ nìkan ló ń wọ́ ọmọ. Èmi náà ń wọ́ ọmọ yìí. Àmọ́ sórí tí bá lọ lògùn yẹn lánàá, ó ṣeé ṣe kí wàhálà ṣẹlẹ̀. Wàá wá máa regret pé ò bá ti má jẹ́ kí n lò ó ńgbà tí ẹ̀mí mi ò gbé.
Arábìnrin, òwúrọ̀ lọ́jọ́, iṣẹ́ ni wọ́n fi ń ṣe ni bàbá tèmi fi kọ́ mi. Màá rí ẹ later.
Ṣé o gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ látàárọ̀ ni? Wo tó bá máa lọ kó lọ jàre. Mo ti gbìyànjú tó, orí tó máa gbé ni kò ní dẹ́rù pa ni. Tó bá ní mo burú, tèmi sàn lẹ́gbẹ̀ẹ́ lómi.
Kálukú àbí tiẹ̀ lábẹ́ aṣọ.
Bàǹtálẹ̀, ọkọ kò bá mi tálẹ̀. Ẹ wá ní kí n gbà fọlọ́run. Ìgbàkúgbà nìyẹn. Irú ẹ̀ṣẹ̀ wo mo ṣẹ̀ gan tí jìyà yìí fi pọ̀ tó yìí? Kí lọ́jọ́ orí mi gan náà? Ọdún wo sọ́dún wo màámi? Ọkọ kẹta.
Talẹ̀, jọ ọkọ mi, torí Ọlọ́run, má sunkún mọ́, jọ ṣàánú mi. Ó ti tó.
Bámitálẹ́, má sunkún mọ́. Díẹ̀ làwọn ẹ̀dá mọ̀. Ọba mi ò kárí núròde olùmọ̀ràn ọkàn. Púpọ̀ nínú ohun tó wà láyé yìí tó jẹ́ pé àgbà àtọjú orí la fi ń pín. Àmọ́ ohun mẹ́ta kan wà tí ò rí pín. Àgbà kò kan owó níní, bẹ́ẹ̀ làgbà kò kan ọmọ bíbí. Àgbà ò kan kú, àfi kọ́ba mi òkè kó kún wa lójú. Má sunkún mọ́ ọmọ mi jọ.
Kọ́kọ́ máa kú lèmi dàgbà sí. Mi ò dàgbà sówó, mi ò dàgbà sọ́mọ. Àfi kó ọkọ̀ yìí náà ó ti dà.
Ó tó o, Bàǹtálẹ̀.
Ẹ kú àmúwọ́ Ọlọ́run, Ọlọ́run ó dúró tì wá. Ẹ dákun, ẹ jẹ́ n rí yín lẹ́sẹ̀ kan.
Ṣé mi? Ìyá bá ń tàlẹ̀, mò ń bọ̀.
Mo gbọ́ mọ̀ Talẹ̀, torí ọlọ́run ojú mi má ṣe ra ilé ṣe, ṣàánú mi. Àní rírú ẹ̀ mọ́.
Ẹ ǹlẹ́ bàbá wa.
Ó ẹ ṣeun. Ẹ dákun, bó bá dàbí ọ̀yájú o, ẹ foríjì mi.
Ọ̀yájú kẹ̀? Ẹ má sọ.
Báwo ni Bántálẹ̀ ṣe jẹ́ sí yín?
Ẹ̀gbọ́n ìyá rẹ̀ ni mí.
Ẹ ti dákẹ́ lérí ọ̀rọ̀ ọmọ yìí jù. Èyí ò tó fò, tọ̀hún ò tó fò, fìlà àwọn èèyàn wa kò pẹ́tẹ́kí.
Bíbó?
Béèyàn bá dákẹ́, tara rẹ̀ bá a dákẹ́ ni. Ọ̀rọ̀ ọmọdé yìí ń fàmójútó.
Fàmójútó.
Ń fàmójútó.
Ẹ̀hẹ́n. Ògbèká. A kì í yọ ẹyin adìẹ nínú omi látàwúrọ̀ kó dalẹ́ kó tó gbẹ. Bọ́mùnú ọ̀gẹ̀dẹ̀ bá pẹ́ nínú omi kì í gbẹ bọ̀rọ̀bọ̀rọ̀. Afọṣọ nínú èjì, èjì ọ̀dá, ààrò òrùn sa. Adíá fún akọ́dá tí ń kọ́ gbogbo aráyé nífá. Adíá fún aṣẹ̀dá tí ń kọ́ gbogbo àgbà nímọ̀ràn. Wọ́n ní kí àwọn méjèèjì ó rúbọ àyálù kí wọ́n má bàa jà nílé ayé.
Ewégbèmí o.
Mo ń jẹ́ o, awo.
Èmi kọ́ ni wọ́n yanjú ọ̀rọ̀ ọmọdé yìí o.
Kí ló tún ṣẹlẹ̀?
Nǹkan kan ò ṣẹlẹ̀, àmọ́ ẹnìkan wà tó máa ti wáyé ọmọ yìí dáadáa, kódà òun ló yí orúkọ ẹ̀ padà níjọ́ tọ́mọ pẹ̀lẹ́gbẹ́ ọmọ ni.
Ìyá Ọ̀ṣun, Ìyá Ọ̀ṣun.
Ṣé wá rí èyí tó ṣe alága gbogbo ẹ̀ ni wípé láti òní lọ, Abímbọ́lá ò ní jẹ́ Abímbọ́lá mọ́. Bẹ́ẹ̀ ni, Báńtálẹ́ lorúkọ rẹ̀ ó mọ̀ jẹ́.
Kí ló dé, ìyá wa?
Ẹ ṣeun, torí àti fipamọ́ láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ni nbẹ́yìn náà mọ̀ pábíkú ni.
Ìyá, ṣé kò ṣáà ní ṣe ní nǹkan kan?
Pínrín kò sí.
Kò sì ní bọ́jọ́ iwájú ẹ̀ jẹ́.
Rárá o, iyún òun ti dàfí ẹ̀yìn tẹ̀gùn fi sọ. Koríko tí erin bá ti tẹ̀ báyìí àtẹ̀gbé ni, kò sì tún ní gbérí mọ́.
Bẹ́ẹ̀ ni, àṣẹ.
Àwa ti gbé eléyìí náà, kò sì síbi tí ń lọ kó mọ̀ gbélé ayé ṣeun re lókù.
Ṣé ìyá, mo dúpẹ́ lọ́wọ́ yín, irúnmọlẹ̀ ọmọ bá yín ṣe.
Ìyá Ọ̀ṣun gan-an lẹ́wà wá lọ, toró ńlọ́mà ti dé Olúnàgún àti lọ́ọ̀rẹ́ ò ní ṣòro fún un.
Talẹ̀, fọkàn ara ẹ̀ balẹ̀. Awo, ó yé mi yékéyéké, ó yé mi bẹ́ẹ̀ ṣe sọ lọ. A máa júṣe.
Àṣẹ.
Àní ṣètì.
Àṣẹ.
Ká fi dáná ẹ̀, olúwa rẹ̀ ó tiná bọlé ńlá. Ẹ wò ṣẹ́rí, tẹ́ bá ní kẹ́ wo ìwà tá a hù sí yín, kẹ́ fi hùwà sí wa padà, gbogbo ń tọ́ da ní ó bàjẹ́. Ẹ ṣàánú mi, ẹ wo ti talẹ́ tí ò mọ nǹkan kan. Ẹ dákun, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ dákun.
Ẹ̀yin ẹ ṣẹ̀ mí, èmi lẹ ń bẹ̀ mí fún, ẹ ṣẹ̀ mí wà láì tàlà ìsúnmọ́ bí láì ẹ ṣẹ̀ mí. Ebi mo ní ẹ wá soríire ni, àwọn sì pé bẹ́ẹ̀ kọ́. Mo ní ẹ máa bọ̀, ẹ wá wọkọ̀ ọ̀la, wọ́n ní rárá, ẹ kí á lè fi sẹ̀mí ń bẹ̀. Ebi gbogbo wa àsìkò ń bọ̀ tá a pàdé Ọlọ́run lálẹ́ kà á mọ̀, oníkálukú ọ̀wà mọ̀ tí ń ṣe Ọlọ́run là á látàwọn lọ.
Àfà, àsọ̀rẹ́gì ọ̀rọ̀ ni wípé ẹnìkan á pàdé Ọlọ́run lẹ́sìn ògbèjì. Tá a bá pàdé Ọlọ́run ní gbangba, ta ló tó bẹ́ẹ̀ láti sá mọ́ lọ́wọ́? Kò sí. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run ò ṣe é gbèjà o. Ẹ̀yin náà lẹ́ni pé ọba àjọkẹ́ ayé ni, ọba àṣàkẹ́ ọ̀run ni Ọlọ́run ọba. Òun nìkan ló mèèyàn re. Olòṣì àbàtàrí fẹ́fẹ́ kọ́ lọ́mọ àbúrò ẹni fi mójú ẹni. Ẹni Ọlọ́run bá kọ gbígbọ́ mọ́, akúkú gbọ́. Ẹni tí Elédùà ò bá kọ gbígbà mọ́, kò ní gbà á. Àdúrà ni ká máa fi ràn wọ́n lọ́wọ́. Tó bá jẹ́ wípé ibẹ̀ lọ́nà ìyè wà, kọ́lọ́run fi yé wọn ní kíákíá. Ẹ jọ̀ọ́ àfà, mo fẹ́ kẹ́ rántí wípé tí erin méjì bá ń jà, koríko tó bá wà lábẹ́ wọn ló máa jìyà. Mo fi títóbi Ọlọ́run ọba, mo fi bẹ̀ yín. Mo fi Mọ́kà Mẹ́dínà, mo fi bẹ̀ yín. Mo fi Alukurani, mo fi bẹ̀ yín. Mo fi Ànábì Muhammad
Sallallahu alaihi wasallam.
mo fi bẹ̀ yín.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Allah akbar kasira Allah akbar.
Kí o sọlá dá.
Allah akbar.
Kí o sọlá dá.
Allah akbar.
Kí o sọlá dákun dákun.
Assalamu alaikum o.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Ẹ wọlé, ẹ wọlé, ẹ kújọ́ mẹ́ta, ẹ wọlé, ẹ ǹlẹ́ o, ẹ kújọ́ mẹ́ta.
Ẹ dàgbà, ẹ ní dàgbà ya.
Àmín, àmín, àmín o.
Ẹ kújọ́ mẹ́ta. Ẹ̀yin ẹ dákun, àáfàá Malik ní abèrè.
Àáfàá Málíkì.
Bẹ́ẹ̀ni.
Pàtí Málíkì ti parí ìwé rẹ̀ ló ti fi ìlú yìí lẹ̀, ó ti lòkè òkun, ó ti wáṣẹ́ lókè òkun.
Òkè òkun ló ń gbé sí.
Èkó ló lọ.
Èkó ní Lagos State. Ẹlẹ́dàá mi ò ṣe ṣé Ọlọ́run ṣe dúpẹ́ o.
Ẹ̀yin ìyá wa, ẹ dákun, ẹ wojú yìí dáadáa, ẹ mọ̀ mí, èmi ni àáfàá rẹ̀ láti ìlú Awẹ́ lọ́hùn-ún. Ẹ̀yin ọ̀rọ̀ kan bẹ tó ṣe pàtàkì, ó wo ó kà fàyàtà ni mo fẹ́ rí sí ńlá ṣe torí ẹ̀ wáyà yìí.
Àáfàá Awẹ́, ẹ dákun torí o sí Ọlọ́run, ẹ má bínú, èèyàn burúkú ló bẹ̀ yàn rẹ jẹ́, ẹ dákun, ó ti fìlú yìí lẹ̀, ó ti wà lókè òkun, ó tọ́ ló ti fìlú òkè òkun ló lọ. Àmọ́ tó bá wá jẹ́ pé ọ̀ràn tó jẹ́ ọ̀rọ̀ tó tóbi lẹ fẹ́ rí fún, àbúrò rẹ̀ ń bẹ ńlé.
Ó tóbi wáyé. Ẹ dákun, ẹ bá ń pè é.
Kàfáyá, Kàfáyá.
Alájà ń bọ̀.
Tó ẹ̀yin bọ̀dá, wọ́n ní báyá bá ti mojú ọkọ̀ tán báyìí alárinà sí ẹ̀bà. Níbi èmi bá dé, ẹ dákun, ẹ jẹ́ n padà sáwẹ́. Ṣe mọ̀ yìí pé ẹlẹ́yà kò mọ̀ pé n ó dòrú tó báyìí ń tó padà, àti pé n rà àwọn ọmọléke ó fi ilẹ̀, ẹ dákun.
Àfà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ìbẹ̀rẹ̀ kọ́ ló níṣẹ́, ẹni tó bá parí ẹ̀ là ń gbàlà, ẹ jọ̀ọ́.
Akéwùsọlá, Akéwùsọlá, dákun torí Ọlọ́run. Ẹni bá mojú Ògún làjọ pabìnírè, ẹni bá mojú ajá làjọ fájá ló ń jẹ. Ìwọ ló mojú jà Mọ́líkì, kí làwa fẹ́ lọ bá sọ tí ó gbà sí wa lẹ́nu nísìnyí? Dákun bá a débẹ̀.
Bọ̀dá, bọ̀dá, àní bẹ́ẹ̀ bá ti ń ṣàkàwé ọ̀rọ̀ gbogbo Ògún onírè nǹkan kan Ṣàngó onírè. A ní èmi ò fẹ́ ẹ mọ̀ mọ̀ wí sí mi, wọ́n mọ̀ ẹ̀yin rákàwé àkàwé àlùkùránì ṣe.
Akéwùsọlá, má bínú, ẹni tó bá mọ nǹkan ló yẹ ká fún un ní nǹkan.
Alájà, ẹ ń pè mí.
Lẹ́ sisi léwe.
Ẹ ra fà.
Ẹ ǹlẹ́.
Ẹ ra sà.
Ẹ kújọ́ mẹ́ta o.
Yes sir.
Ṣé léwe ń dùn?
Adúpẹ́ sà.
Tọ́ àdúpẹ́.
Yes sir.
Kàfáyá. Àwọn àáfàá Màlíkì nù látàwẹ́, àtàwẹ́ ni wọ́n ti wá, wọ́n sì láwọn ní ọ̀rọ̀ kàǹkà kan táwọn fẹ́ bá Màlíkì sọ. Èmi ò sì mọ ibi tí ń gbé, sọmọ pé wọ́n lójúwèé ibi tí ń lọ fún, dákun bá ń júwèé fún wọn.
Èkó. Ṣé ẹ mọ Ṣómólú?
Ẹ mo mọ Ṣómólú.
Ṣómólú Bàrígà. Tọ̀.
Ṣómólú ní nọ́mbà 45 Afágbọ̀n ní Ṣómólú. Ibẹ̀ ló ń gbé.
Ọ̀dà báwọn. Ẹ ṣeun ìyá.
Ẹ ṣeun dáadáa lẹ́bàá lé o, ó dàbọ̀. Ẹ ṣeun.
Ẹ̀yin mọ̀mọ́. Kí n wá ẹ̀yin ẹ̀ǹtú ẹ̀ǹtú ẹ jẹ́ mi wá nǹkan fún yín.
Ẹ jẹ́ kí èmi náà wá nǹkan fún
Tọ́ ẹ̀yẹ kú bá yanjú ẹ̀ ń gbà náà.
Bámi tálẹ̀ o, ojú bàtà ń ojú wa ti gbá, òbí ń jìyà nítorí ọmọ. Bámi tálẹ̀ o.
Abdulmalik.
Salaam alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ọlọ́run ṣàlékún gbàdúrà. Ọlọ́run jẹ́ pẹ́ fún wa.
Àmín.
Málíkì yóò dà fún ọ.
Ṣé òun nìyí ni? Malik.
Malik ni.
Talẹ̀.
Tó bá gbẹ́ kòtò tájìn, ọ̀rẹ́ lè kó sí o.
Tá a bá gbẹ́ kòtò ọ̀tá, àṣé lóòótọ́ ni ká máa gbẹ́mọ níwọ̀nba.
Ṣé ẹ mọ́ra yín nífa?
Nítorí tọ́mọ ẹni bá kó sí, kó má bàa dá lápá.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti gbẹ́ kòtò ọ̀tá jìnnà.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Kí ni ṣẹlẹ̀ báyìí?
Owó tó gẹ̀dẹ̀ mi gbé. Ara mi ni mo fi nà. Nígbà tá a dìjọ wá school, ó ṣẹ̀ mí. Mo dẹ̀ bínú jù.
Àmọ́ pé àbí ó ṣí ọ̀rẹ́ mi, Ọlọ́run àdúró tiẹ̀, ó dàbọ̀.
Báwo ló ń gangan ṣe mọ orúkọ yẹ?
Kí ló kàn wọ́n pẹ̀lú yẹn? Malik ọmọ Àmọ̀pé, láti òní lọ ò jẹ́ gbọ́ pamọ́. Ó di ayé àtúnwá kí àkùkọ ìdíyẹ tó lè yé ó parí fún ẹ.
Ọ̀rẹ́ mi, ibo ló wá fẹ́ gbé sínsìn?
Bìtìbìtì báwo? Mo lọ sọ sínú odò ni. Mi ò fẹ́ kí gbèsè ayé bọ̀bọ́ yẹn, mi ò fẹ́ kó ní rẹ́mẹ́dì mọ́ láéláé. Orí kan tó ṣe fún mi ni.
Tó bá gbọ́ pa, á jẹ́ pójò ló rọ̀ lọ́jọ́ náà.
Ọ̀rẹ́ mi, kò bá dẹ̀ dá kó o ro ọ̀la o.
Adà kò má sọ nǹkan mọ́ lórí ọ̀rọ̀ yìí. Ọ̀la àbí kí ni mo gbọ́ tó wí yẹn? Kọ́la máa jọ́la. Òun ti ṣọmọ kọ. Ẹ̀ṣẹ̀ ni tèmi ò bá ṣọmọ àlè. Kí a lọ sùn. Tó bá di ọ̀la, ó di odò.
Subhanallah. La ilaha, la ilaha illallah.
Okùn tí mo jẹ bá parọ́, àkìlìtì mi ló mú.
Ìwọ.
Ẹ̀yin.
Ìwọ.
Malik.
Wọ.
Tààrẹ.
Malik, ẹ fún mi ní àlùkùránì.
Tààrẹ.
Gbé Kùránì fún mi.
Ẹ dákun, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí.
Malik, gbé Kùránì fún mi.
Ọlọ́run ló mọ ibi tó ti rí wà pàlàpàlà báyìí nísìn. Ọwọ́ àṣetán ọjàjọ́ lójú po.
Ẹ dúró náà, ṣé kò wá sí ọ̀nà àbáyọ kankan mọ́ ni?
Bàbá ní pé kò lẹ́rọ̀.
Kai.
Ọlọ́run ti ṣe bàbá. Ọlọ́run ti ṣe.
Ṣé
Ọ̀rẹ́ ẹ̀ tó fóònù òun ni mo pàdé lọ́nà. Bí mo ṣe wá ṣàlàyé gbogbo ẹ̀ fún un, ó lọ́nà àbáyọ wà.
Bó ṣe.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà àbáyọ wà. Ṣe rí lọ́jọ́ tó dé hostel tó kó tó rò fún mi pa nǹkan tó fẹ́ ṣe fún Malik. Lótìtọ́ o, ìwà tí Malik wù fún Tálẹ́ ò dáa, àmọ́ abẹ́rẹ́ lásán ló sọnù, a lọ gbé Ṣàngó bọ́ síta. Ṣé ohun tó sọnù ò ti wá ju èpè lọ ni? Tálẹ́ ń bínú, kò ro ẹ̀yìn ọ̀la, ọ̀la tẹ́nìkan ò lè rí. Mo wá pinnu pé mi ò ní jẹ́ kó ṣe é. Bí mo ṣe wá rí i pé ó ti sùn wọra tán, mo bọ́ síta láti lọ wá nǹkan tí ó jọ oògùn yẹn, mo dẹ̀ pààrọ̀ ẹ̀.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ah! Ọlọ́run ló délẹ̀ yìí o. Ọlá tẹ̀dá kan ò rí. Allahu Akbar.
Àfà kẹ̀dẹ̀ máa wo èmi gan kọ́ ni mo ṣe nǹkan tó sọ yìí o.
Èmi náà mọ̀ létà pé o ò mọ̀ sọ̀rọ̀ náà.
Èmi ni mo ní kí wọ́n bá mi pè wá. Ó kàn fẹ́ jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ kan tí mo ti ṣẹ̀ sí ẹ lọ́dọ̀ ni. Torí lóòótọ́ ó lè kéré níwájú àwárúwa ẹ̀yìn èèyàn báyìí, kó dẹ̀ tóbi níwájú Ọlọ́run ọba tó dá wa. Ṣòro ọjọ́ tẹ̀ ń ṣe dé, èmi mo ní káwọn boys mi lọ gbé ẹ wá.
What?
Yes. Nítorí pé mo nífẹ̀ẹ́ púpọ̀, mi ò dẹ̀ fẹ́ pa ẹ́. Àmọ́ mo fẹ́ kó stop gbogbo wóróworó tó máa ń fẹ́ nu ẹ̀yẹn tó máa fi ń sọ káàkiri. Tó bá wù ẹ́ kó dáríjì mi. Mo kàn fẹ́ sọ ṣá kí n lè clear mind mi ni o.
Ìwọ ló ní kán wá gbé mi. Ìwọ ló ní kán ṣe mí léṣe. Ó dẹ̀ wá. Ṣùgbọ́n nígbà tí bá fi mọ́, ó ti bọ́ ẹ̀gbà òbúrò mọ́. Malik, jọ̀ọ́, dáríjì mi jọ̀ọ́.
Kí n dáríjì ẹ́ lẹ́sẹ̀ tí mo ò ṣẹ̀, tó jẹ́ pé mo kàn halẹ̀ mọ́ ẹjọ́ yẹn kó má bàa sọ pé obìnrin rẹ̀ mi jẹ ni. Ìwọ wá ṣe nǹkan tó tó báyìí, ó wá ní kí n dáríjì ẹ́, kẹ́mi dáríjì ẹ́.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ dákun kẹ́ tó mọ tẹ́ pẹpẹ ètò ẹ̀yìn, ẹ jẹ́ á yanjú yìí tí ń bẹ ńlẹ̀ iná kọ́lọ́hún hàn látọ̀ ọmọ tí ń parọ́. Níbo ni wọ́n lọ gbé kinní ti bí ọ̀hún sí?
Ó wà níbi tí mo gbé sí.
Ẹ mọ̀ tún jẹ́ àdó mọ́, ó yá, ó yá, ó yá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Alhamdulillah.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Alhamdulillah.
Ọ ṣeun.
Ọ̀rúnmìlà, mo dúpẹ́.
Tó ẹ̀yìn Aláwù ti bá wa lé àṣetánì jìnnà, ó ti bá wa bẹ́sù, gbogbo ohun tí ń rùn tí ń jà wọ̀nyìnwọ̀nyìn ó sì ti tán lẹ̀. Ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́ jìn pọ̀, ẹ̀dá tó kó inú ẹ̀ náà òun náà sì kán lápá. Àmọ́ kí eléyìí kó máa jẹ́kọ̀ọ́ ńlá fún gbogbo àwọn ṣèkàṣèkà, gbogbo ẹni bá ti fẹ́ ṣèkà tó fẹ́ ṣebi kó máa rántí ọ̀la. Ẹ̀ ń bá ti mókò dání báyìí tó fẹ́ ju òkò àlùbá kó sì máa rántí ibi tó lè balẹ̀ sí. Tálẹ́ ọ̀la ló délẹ̀ yìí o, ńgbẹ́ wà níléèwé tó wà tó wù ànánu ni ọ̀la ń rèé ntẹ́mi ọ̀ sọnù.
Akéwùsọlá, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidigidi. Wo Mọ́líkì ni ọba ń bẹ̀. Mọ́líkì ni kọ́ ọbẹ̀ kó fọwọ́ wọ́nú, kó gbàgbé ẹ̀rọ àná kí gbogbo ẹ̀ dàfẹ́yìn tí eégún fi sọ.
Bàdá Mọ́líkì ọ̀jẹ́ bínú. Abdulmalik.
Akramakumullah.
Abdulmalik. Mo ní ọ̀jẹ́ bínú. Mo mọ̀ pé gbogbo ẹ̀kọ́ pátápátá tó ti ń kọ́ látijọ́ èkó kúrò lórí rẹ̀. Abdulmalik.
Akramakumullah. Naam.
Mo fẹ́ mú ọwọ́ nú Al-Quran. Ǹjẹ́ o rántí ẹ̀kọ́ tó kọ́ nínú Quran kẹta, èyí ò ní Suratu Al-Muran? Ọlọ́run ọba sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ká ní ọjẹ́ nìkan tí ọkàn rẹ̀ le tó le koko bí òkúta ni, tó jẹ́ pé bẹ́ẹ̀ bá ṣe ọ́, ó le dànù, bí tọ̀hún bá ṣe ọ́, ọ́ tá dànù. Èyí kò yàn mọ́ra, á wá pé kí gbogbo òjò kún síkù lọ́dọ̀ rẹ̀, yá á kù wọ́n nìkan ṣoṣo. Allahu Akbar. Malik kò ní kù wọ́n nìkan láyè, kò sì ní kù wọ́n nìkan ṣoṣo lálẹ́ kàá ọmọ.
Àmín Allah.
Ṣé o rí ọ̀rọ̀ tó sọ bí Kùránì tó lọ́hùn, ó wọ̀ mí lára. Ẹsẹ̀ fákan náà wí bẹ́ẹ̀, ó ní ọ̀sẹ̀ mínímíní sọ́wọ́ mi ọ̀tún rọ̀ mí níjọ̀mìnìjọ̀ sọ́wọ́ mi òsì ewé kókó àfẹ́.
Bọ̀dá, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Wọ́n ní kí ọ lẹ́yìn ni.
Ẹ dákun, ẹ dákun. Malik.
Naam.
Mo fẹ́ bi ọ́ léèrè nǹkan kan. Máa dákun kó o máa fòye kó o máa fi dá lóhùn. Ìyàwó rẹ ọjọ́ síngọ̀ èyí tó pé bàbá bẹ̀ kì í gbọ́. Ń bọ̀ lọ́wọ́.
Akramakumullah. Ó ti lọ.
Allah. Abdulmalik.
Naam.
Ǹjẹ́ o rántí tí àdìtì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ nípa ẹni tí ò níyàwó ńlé?
Ẹ̀yin Ànábì ní sallallahu alayhi wa sallam, ó ní ẹni ò bá lóbìnrin lé ìdajì ẹ̀sìn nísìn, irú ẹni bẹ́ẹ̀ ò sì sínú ìjọ tòun.
Tó a kù àti pé ìdajì ẹ̀sìn ló ń sìn. Ó sì dá ẹ̀mí lójú pé gbogbo ẹ̀kọ́ tó ti kọ́ pátápátá Ọ gbàgbé kankan tọrọ lọ́hùn kọ́ làákàyè. Abdulmalik, wọn fi làákàyè kó wọn fi di ọ̀rọ̀ tí mo sọ fún ọ. Àdáwọ̀ ọmọ wà pẹ̀lú rẹ̀. Tálẹ́.
Ṣeun, yóò ṣọlá, ṣeun, yóò dà fún ọ, mo dúpẹ́. Bí gbogbo ẹ bá ti wá rọlẹ̀, ká bẹ́jà fógun kú, ká sì bọ́ ìmọ̀já.
Sọlá Abdulkarim.